Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Monday, ọjọ́ 14 oṣù kẹwàá ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni má ṣe bo ẹ̀ṣẹ̀ rẹ. Àkọ́sórí wa lárí nínú ìwé Òwe orí 28 ẹsẹ̀ 13. Ẹni tí ó bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere, ṣùgbọ́n ẹni tí ó jẹ́wọ́ tí ó sì kọ̀ ọ́ sílẹ̀ yóò rí àánú. Ìwé Òwe orí 28 ẹsẹ̀ 13. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Sámúẹ́lì kínní orí 15, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 22 títí dé ẹsẹ̀ 29. Sámúẹ́lì sì wí pé, Olúwa ha ní inú dídùn sí ọrẹ sísun àti ẹbọ bíi pé kí a gba ohùn Ọlọ́run gbọ́. Kíyèsí, ìgbọràn sàn ju ẹbọ lọ, ìfetísílẹ̀ sì sàn ju ọ̀rá àgbò lọ. Nítorí pé ìṣọ̀tẹ̀ dàbí ẹ̀ṣẹ̀ àfọ̀ṣẹ àti agídí gẹ́gẹ́ bí ìwà búburú àti ìbọ̀rìṣà. Nítorí pé ìwọ kọ ọ̀rọ̀ Olúwa, òun sì kọ̀ ọ́ lé ọba. Sọ́ọ̀lù sì wí fún Sámúẹ́lì pé, èmi ti ṣẹ̀, nítorí tí èmi ti ré òfin Olúwa kọjá àti ọ̀rọ̀ rẹ̀, nítorí èmi bẹ̀rù àwọn ènìyàn, èmi sì gba ohùn wọn gbọ́. Ṣùgbọ́n nísinsìnyí èmi bẹ̀ ọ́, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí kí o sì yípadà pẹ̀lú mi, kí èmi kí ó lè tẹríba níwájú Olúwa. Sámúẹ́lì sì wí fún Sọ́ọ̀lù pé, èmi kì yóò tún yípadà pẹ̀lú rẹ mọ́, nítorí ìwọ ti kọ ọ̀rọ̀ Olúwa, Olúwa sì ti kọ ìwọ láti máa jẹ́ ọba lórí Ísírẹ́lì. Bí Sámúẹ́lì sì ti yí padà láti lọ, ó sì di ẹ̀wù ìlékè rẹ̀ mú, ó sì fàya mọ́ ọn lọ́wọ́. Sámúẹ́lì sì wí fún un pé, Olúwa fa ìjọba Ísírẹ́lì ya kúrò lọ́wọ́ rẹ lónìí, ó sì fi fún aládùúgbò rẹ kan tí ó sàn jù ọ́ lọ. Ẹsẹ̀ 29, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Agbára Ísírẹ́lì kì yóò ṣèké, bẹ́ẹ̀ ni kì yóò sì ronúpìwàdà, nítorí pé kì í ṣe ẹ̀dá tí yóò fi ronúpìwàdà. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ní ìgbà tí mo wà ní ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, olùkọ́ wa sọ ìtàn arákùnrin kan tó ṣẹ ọba rẹ̀. Inú bí ọba náà gidigidi, ó sì pe ọkùnrin náà torí ìṣẹ̀lẹ̀ náà. Lójú ẹsẹ̀ ni ọkùnrin náà wólẹ̀ lórí eékún rẹ̀ tí ó sì ń bẹ̀bẹ̀ fún àánú. Ó gbà pé òun ṣẹ̀, ó sì tọrọ fún àforíjì. Ọba náà dáríjì í nítorí ó ronúpìwàdà. Olùkọ́ wa sọ fún wa wípé tí a bá ṣẹ̀ tí a sì gbà wípé a ṣẹ̀ nígbà tí à ń tọrọ fún àánú, àwa yóò rí àánú gbà. Ṣùgbọ́n tí a bá gbìyànjú láti bo àìṣedéédé wa, àwa yóò jìyà. Ẹ̀kọ́ yẹn wọ inú ọkàn mi. Nítorí náà, tí mo bá ṣe ohun tí kò tọ́, mi ò kì í gbìyànjú láti bò ó. Tí mo bá ṣẹ̀ Ọlọ́run, màá kọjú sí i, màá wí pé Olúwa, mo ti ṣẹ̀ sí ọ, jọ̀wọ́ ṣàánú fún mi. Tí o bá fẹ́ rí àánú gbà lọ́wọ́ Ọlọ́run, o kò gbọdọ̀ bo ẹ̀ṣẹ̀ rẹ kankan. Ìdí tí Ọlọ́run fi máa ń ṣàánú Dáfídì ní gbogbo ìgbà ni pé Dáfídì kò gbìyànjú láti bo ẹ̀ṣẹ̀ rẹ̀ láéláé, bí kò ṣe kó jẹ́wọ́ fún Ọlọ́run. Nínú ìwé Kíróníkà kínní orí 21 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 16, nígbà tí Gáàdì wá sọ fún Dáfídì wípé ó ti ṣẹ̀ sí Ọlọ́run, kì í ṣe wípé Dáfídì kàn gbà pé òun ṣẹ̀ nìkan, Ó pe àwọn alábàágbé rẹ̀ láti gbààwẹ̀ àti àdúrà fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Fi ìyẹn wé Sọ́ọ̀lù nínú ìwé Sámúẹ́lì kínní orí 15 ẹsẹ̀ 20 sí ẹsẹ̀ 21. Lẹ́yìn ìgbà tí Sámúẹ́lì ti wá sọ fún un wípé kò tẹ̀lé àṣẹ Ọlọ́run ní àṣepé, kàkà kí ó gbà pé òun ṣẹ̀, ó ń wí àwáwí. Nígbà tí Sámúẹ́lì kọ̀ láti jọ́sìn fún Ọlọ́run pẹ̀lú rẹ̀, kò bẹ̀ ẹ́. Dípò èyí, ó fọ aṣọ Sámúẹ́lì ya nítorí kò fẹ́ kí àwọn àgbààgbà rí i wípé Sámúẹ́lì kò kọ ẹ̀yìn sí òun. Ó hàn gbangba wípé kò ṣetán láti béèrè fún àánú. Ó ń ṣe é láti bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kí ohun gbogbo dàbí wípé ó dára. Nínú ìwé Sámúẹ́lì kínní orí 3 ẹsẹ̀ 19, ó sọ fún wa pé wá wípé Ọlọ́run fi ọlá fún Sámúẹ́lì, kò sì jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ bọ́ sílẹ̀. Ṣùgbọ́n nínú ìwé Sámúẹ́lì kínní orí 16 ẹsẹ̀ 1, bí Sámúẹ́lì ṣe bẹ̀rẹ̀ nítorí Sọ́ọ̀lù, Ọlọ́run wípé kí ó má fi àkókò rẹ̀ ṣòfò nítorí wípé òun ti kọ Sọ́ọ̀lù sílẹ̀. Olùfẹ́, bíbo ẹ̀ṣẹ̀ rẹ mọ́lẹ̀ máa yọrí sí ìparun ni. Nígbà tí o bá ṣe ohun tí kò tọ́, má gbìyànjú láti díbọ́n. Ìgbésí ayé Kìrìsìtẹ́nì rẹ kò wà fún gbajúmọ̀ bí kò ṣe ìbáṣepọ̀ tìrẹ pẹ̀lú ọba àwọn ọba. Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ kí o sì bẹ Ọlọ́run fún àánú. Nígbà tí o bá ṣe èyí, yóò ṣàánú fún ọ, ṣùgbọ́n tí o bá bo ẹ̀ṣẹ̀ rẹ, ò ń súnmọ́ ìpele tí yóò fi kọ̀ ọ́ sílẹ̀ nìyẹn. Kókó inú ẹ̀kọ́ yìí: má ṣe bo ẹ̀ṣẹ̀ rẹ mọ́lẹ̀, jẹ́wọ́ rẹ̀ kí o sì ronú pìwàdà ní tòótọ́, Ọlọ́run yóò sì ṣàánú fún ọ. Àmín. Orin oore ọ̀fẹ́ bó ti dùn tó.
Oore ọ̀fẹ́ bó ti dùn tó, tó gbà ẹ máa kò sí. Mo ti sọnù, ó wá mi rí, ó sì ṣí mi lójú. Oore ọ̀fẹ́ kọ́ ní kí n bẹ̀rù, ó sì lẹ́rù mi lọ. Oore ọ̀fẹ́ náà tí ó tó nígbà mo kọ́ gbàgbọ́.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Máàkù orí 6 àti orí 7 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, Ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.